Welcome, welcome, welcome everybody back to this channel. As you all know, this one na the correct channel wey be say we dey bring una the latest news happenings all over the world. And now with your girl, oh, Special New. Guys, look at the moment where Olori Temitope e don carry the place of Queen Naomi for the palace Ile-Ife. Una go ask me, "Ah ah, Special New, wetin dey sup? How you take know?" Oh yeah, now make we watch this particular video together. This one na still on that event wey be say Ooni of Ife celebrating 49th birthday, and as e celebrate the 49th birthday, normally if to say na the time wey be say Queen Naomi dey the palace, na she dey take this particular place wey be say we see Queen Temitope dey take the place. So make e no be like say my own too much or I still dey talk too much. Make una see am now, make una see am, make una see am una sef. Normally na Queen Naomi, na she dey do this particular thing wey be say e dey do, and the thing wey be say they give am, the respect wey be say they give Queen Naomi as at that time, they don dey replicate am, they don dey bring am back to Olori Temitope. Una need to listen to how she take dey put am, and she dey even dey recognize people, dey greet people, dey mention names, people wey be say dey follow am travel, people wey be say dey stand by her, and people wey be say dey do a whole lot. My people, this one no be small thing. Una know now. For una never like our video, do well to wetin, do well to like am. And if you dey here, you dey always watch our video and you never subscribe, nwata go do well to subscribe. Kí lẹ̀ ń dúró dè? Ẹ mọ̀ pa fẹ́ràn yín gan. Do well to subscribe, click that notification bell to get more notification when we upload new videos. Ó yá, ẹ má jẹ́ ká waste time yín. Anyhow wey be say the thing dey be for your mind, no forget to share am for the opinion for that comment section down below. Share your opinion. Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ nínú ọkàn yín, nǹkan tó kọ́ tẹ́ bá rò, tẹ́ bá rí inú fídíò tájọ máa wò yìí nsìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share sínú comment section yẹn down below. Ẹ má jẹ́ ká fàágùn, ẹ má jẹ́ ká làágùn. Ẹ ọmọ Olórí Tèmítọ́pẹ́ náà fine òye. Olórí Tèmítọ́pẹ́ ò kéré nínú ayé o. All of una be say una be Olórí Tèmítọ́pẹ́ fan. Ah, I welcome una and I even talk say ẹ kúṣẹ́ takuntakun tẹ́ fi dúró ti Olórí Tèmítọ́pẹ́. Make I hear una own opinion for the comment section. Ẹ jọ̀ọ́, let us watch this one together. I'll be
Àwálé lágbára Ọlọ́run. To my first mother on this great throne, beautiful in and out, ever loving and supportive. Ẹ jẹ́ bá mi sọ kábíyèsí fún àwọn dáadáa. My beautiful mommy, Princess Afolashade Fadairo, mommy, thank you very much for being here. I really appreciate your support so much. Màmá mi Àlàkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an ni. Ẹ ṣé gan, mummy, màmá rí yín bá. Láíláí. My evergreen beautiful Olórí, Olórí Ilé-Ìjẹsì, beautiful woman, very supportive. Kì í ṣe bí nìkan o, mo rántí ìgbà tí mo rìnrìn àjò lọ sí ìlú Amẹ́ríkà, tí mo fò láti ìlú kan sí ìkejì, wọ́n ṣe ń fò tẹ̀lé mi nìyẹn. Àpò ara wọn fi ń fò, owó ara wọn fi ṣe gbogbo ẹ̀. Kò sígbà tí à ń ní nǹkan ṣe ní Hopes Alive Initiative, she's always supporting us. Mo dúpẹ́ fún ohun tẹ́ tí wàá ṣe lónìí láti fi yà wá lẹ́nu. Olódùmarè á bá mi yà yín lẹ́nu lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Olóyè mi Tóyìn Pẹpẹ, thank you very much for your support. I appreciate you so much. God bless you. Thank you very much. Make me, ẹ ṣé gan ni. Thank you very much for your love. Thank you for everything. And the beautiful Queen Mother herself, thank you so much. God will continue to increase you. Your knowledge, your wisdom and understanding will continue to grow daily. I appreciate you so much. Thank you very much, ma. Thank you very much. God bless you. Ẹ̀yin yèmí o, ẹ sì wà lórí ìjókòó. Ẹ̀yin yèmí o, ẹ̀yin bá mi o, ṣé dáadáa lẹ wà? Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé àdúrà yín tẹ̀ ń gbà fún bàbá wa lójoojúmọ́, à ń rí pasẹ̀ wọn. Níbi tí àgbàlagbà bá wà tó jókòó sí, tí ọmọdé bá gun igi máńgòrò, kò lè rí o. Ohun tẹ́ ẹ rí ó ju ohun táwa ń rí lọ. Àdúrà yín ní kọ̀rọ̀, ní gbangba, lójoojúmọ́, lórí ìtẹ́ yìí, lórí bàbá wa, à ń rí pasẹ̀. Mo ní ẹ ṣé o. Ẹ̀yin ni màá máa bá ọ lọ́dọọdún o. Èmi lẹ sì máa máa rí lọ́dọọdún o. Àárín ẹ̀yin àti Ọlọ́run Elédùmarè kò ní dàrú. Àárín ẹ̀yin àti Ọlọ́fin Àdìmúlà kábíyèsí kò ní dàrú lágbára Ọlọ́run.
Ṣé mo dúpẹ́ o. Ẹ túbọ̀ máa gbàdúrà fún bàbá wa lórí ìtẹ́ yìí o, kí wọ́n máa gbó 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 gbó, kí Ọlọ́run Elédùmarè ó túbọ̀ máa ró wọn ní agbára, kí Ọlọ́run Elédùmarè túbọ̀ máa fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè darí gbogbo wa síbi tí Ọlọ́run fẹ́ kó darí wa sí. Ẹ ṣé o, Ọlọ́run Elédùmarè kò ní fi yín sílẹ̀ o.
Fún olórí Dr. Tèmítọ́pẹ́ Ẹnìtàn Ògún. Ẹ bá wa pàtẹ́wọ́, ẹ jẹ́ ká tẹ́wọ́ ilẹ̀. Ẹ ṣé o.
Ayọ̀ olórí, ó dà pé nǹkan tí mo rí surprise kan wá lọ́tọ̀ ọ̀tún ni o. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà bí ẹ má bínú tẹ wá sí ibi ẹ dìde. Mo ti kà yín o. Ẹ̀yin bàbá bàbá yẹn dìde. Ẹ̀yin bàbá bàbá, àwọn bàbá tí mo kà tí wọ́n, gbogbo ẹ̀yin bàbá yìí, Hope and Faith Global Outreach fún gbogbo ẹ̀yin bàbá bàbá yìí. Mo ti kà yín, mo dẹ̀ dúpẹ́ pé mẹ́rin nìyí, márùn-ún, ó jẹ́ méje, mẹ́jọ, mẹ́sàn-án pẹ̀lú bàbá wa tí 10 pẹ̀lú bàbá tó wà méjì tí AJC. Wọ́n ní gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, àwọn ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ẹ̀yin bàbá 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 mọ́kọ̀ọ̀kànlá yẹn. Ìyẹn báyẹn, ẹ wá gbọ́, ẹ̀yin tó jẹ́ wípé àwọn daddy ti rìn lọ, wọ́n lọ gáràjì ìsàlẹ̀ àbí. Ẹ jọ ẹ̀yin yẹn Bernardos, ìjọba mi kọ́ ọ́ gbogbo àwọn bàbá bàbá mọ́kànlá yẹn. Tẹ bá ti kọ́ tán, wọ́n á lọ fún olórí Elizabeth Àwòsùnlé wọn lẹ́yìn mọ́kànlá wọn á mọ bí wọ́n ṣe máa ẹ̀lú kábíyèsí lọ́dún gbọ́dọ̀ bàbá kábíyèsí ọ̀ọ́ni ẹ lọ́dún ẹ má daddy ẹ̀yẹ má wulẹ̀ ẹ daddy ẹ má wulẹ̀ ẹ̀yẹ dúró tí. Ẹ ṣé o. Ẹ ṣé o. Adéláyọ̀ àtàlàáfíà. Tó ń pè ní single àwọn 30, 30, àwọn 30 òun náà wọ́n á gbìyànjú láti jẹ́ wípé kí ẹ̀rí kó lè pa ẹ̀kẹ́ ní kí ẹ̀rí lè.
Thank you for watching. Do share your opinion in the comment section down below and don't forget to give this video a like. This one na the channel wey we say we dey bring una correct correct gbedu, and now with your girl Special New. I'm out.